Dúpẹ́, mo fi yìn f'Olúwa. Mo dúpẹ́, mo fi yìn f'Ọlọ́run. Wọn ò tó rí mi rajà lọ́wọ́ bàbá onípòsí. Mo dúpẹ́, mo fi yìn f'Olúwa.
Fọláṣadé Ṣítù Khadijat, ó jẹ́ ọ̀rẹ́ tó jẹ́ pé ó máa ń bo àṣírí ọ̀rẹ́.
Ọmọ tó dáa ni, ọmọ tó ní tẹríba ni.
Ó jẹ́ ọmọ kan tó jẹ́ oníwà rẹ̀lẹ̀, ó dẹ̀ ní àpọ́nlé lára.
Èèyàn tó nice.
Wọ́n ṣe dáadáa sí wa ní gbogbo ọ̀nà.
Fọláṣadé jẹ́ èèyàn kan tó jẹ́ pé kò ń ṣàbòsí.
Kò wá ní dààmú lórí ọmọ, kò ní dààmú lórí ọkọ, kò ní wọlé bòkú ọmọ. Ibí yìí náà báyọ̀, Ọlọ́run bá mi sọ dédé aláyọ̀ lórí ẹ̀.
Lórúkọ Jésù, wọn ò ní fọwọ́ wọn gbọ́mọ sí, wọn ò ní ṣàìsàn, wọn ò ní di ẹrù àrùká.
Ọdún yìí, torí pé wọ́n ṣe ọdún yìí, wọ́n á ṣe àmọ́dún. Ibi gíga tí Ọlọ́run ti fi wọn sí, ipá èṣù ẹ̀ṣẹ̀ kò ní já wọn kulẹ̀.
Ọlọ́run Elédùmarè kó jẹ́ kó ṣe lúgbalúgba láyé, kó má fi eléyìí kó má fi ṣàṣemọ́.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Mo dúpẹ́, mo fi yìn f'Olúwa. Mo dúpẹ́, mo fi yìn f'Ọlọ́run. Wọn ò tó rí mi rajà lọ́wọ́ bàbá onípòsí. Mo dúpẹ́, mo fi yìn f'Olúwa. Orúkọ mi ni Senior Mother in Israel, Prophetess Fọláṣadé Ṣítù. Èní ni mò ń ṣe ọjọ́ ìbí mi, tí ó ṣe ọjọ́ ìbí mi tó ṣe pàtàkì sí fún mi jùlọ. Mo la nǹkan tó pọ̀ kọjá, ṣùgbọ́n mo dúpẹ́ fún Ọlọ́run alààyè wípé mi ò bá gbogbo ìlàkọjá yẹn lọ. Ó mú mi rí ọjọ́ ìní, mi ò di òkú. Wọ́n sọ pé ah, ó ṣe jẹ́ pé gbogbo ìyà tó ti jẹ nígbà tí Ọlọ́run wá fẹ́ máa ṣe fún un ló wá di òkú. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ó dẹ̀ mí mi sí di wákàtí àti ọ̀wọ̀. Mi ì gbé ọmọ sí, mi ì gbé ọkọ sí. Mo fi ọpẹ́ fún Ọlọ́run alààyè. Tèmi ò bá lè dúpẹ́, á jẹ́ pé mi ò more. Tèmi ò bá lè dúpẹ́, á ṣe pé mi ò more. Ọ̀pọ̀ ẹgbẹ́ mi ti kú, ọ̀pọ̀ ẹgbẹ́ mi ti lọ, ọ̀pọ̀ ló wà lẹ́wọ̀n, ọ̀pọ̀ ló ń ṣe fáìn bá kiri. Tèmi ò bá lè dúpẹ́, á jẹ́ pé mi ò more. Mo dúpẹ́, ọpẹ́ mi lọ, ó lọ lórí ọkọ mi, adé orí mi, ìdùnnú mi, ẹni bí ọkàn mi, alábàárò mi, ẹnì kejì mi. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ gidigidi fún àdúrótì ẹ̀ nínú ayé mi, lórí ọmọ, lórí èmi fún ara mi, nínú ilé mi, nínú ọ̀nà mi. Mo dúpẹ́, mo wá ń gbà á ládùúrà pé kò ní di òkú. Ọlọ́run á bá mi lọ́rẹ ẹ̀mí ẹ̀. Gbogbo nǹkan tó bá ń dáwọ́lé báyìí, á máa yọrí sí rere ni. Mo wá dúpẹ́ lọ́wọ́ àwọn ọ̀rẹ́ mi. Mo dúpẹ́, mo mọ̀ ọ́ lóore. Ó tiẹ̀ lọ́rẹ̀ẹ́ kan tí mo rí. Bó ti jẹ́ pé kì í ṣáà máa wò nísọkúsọ ni. Orúkọ ẹ̀ ń jẹ́ Òbébì Ọmọbọ́láńlé lórúkọ ẹ̀. Ọ̀rẹ́ bí ọmọ ìyá. We are the same Aquarius. Mo dúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ ọ̀rẹ́ mi náà. Mi lè dárúkọ wọn tán o, ṣùgbọ́n èyí tí bá lè mẹ́nu dé.
Mo dúpẹ́ lọ́wọ́ ọ̀rẹ́ mi náà tá à ń wá. Ó tilẹ̀ jẹ́ pé òun náà kò lè jà, ṣùgbọ́n ẹnu ẹ̀ mú. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọ̀rẹ́ mi Kẹ́mi. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn àǹtí mi. Mo tún ní àǹtí kan náà tó jẹ́ pé ó ń gbá lórí wọn ní Ẹ́bónì lórúkọ wọn. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn náà fún pé wọ́n wá. Mo wá dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá mi, Aláàjì, dádì mi ni wọ́n, ẹni ìjọba tí ń pe rẹ̀ lọ́kùnrin. Mo dúpẹ́ lọ́wọ́ wọn. Ọ̀nà gbajẹ́gbamú wọn kò ní dí. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn wòlíì mi. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn wòlíì mi, Captain Esa Band, Ọmọbùkọ́lá Adélànwá. Mo tún dúpẹ́ lọ́wọ́ àwọn wòlíì mi kejì, Captain Moyọ̀ láti Àbújá. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo tí wọn. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn ẹbí. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn ará. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn oníjùmọ̀ tí wọ́n ò jẹ́ kójú tì mí, tí wọ́n jẹ́ kí ọjọ́ ìní kó ṣeé ṣe. Ọ̀pọ̀ ni wọ́n ti dájọ́ ìní sílẹ̀ nígbà tí wọ́n máa sọ wọ́n ní à ó sùn lánàá kò jí mọ́. Ọlọ́run ò ṣe tèmi bẹ́ẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mi ì sìnkú ọmọ, mi ì sìnkú ọkọ. Ọdún yìí bá mi ní ayé, ó bá mi ní ààyè, ó bá mi ní ààyè ara mi. Tí kò bá ń ṣe mẹ́sẹ̀jì ni, ó yẹ kí n sọ, ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ojú mi rí ọdún yìí, kí n dẹ̀ ṣọpẹ́ láyé tọmọtọmọ, tọkọ mọ, tọmọmọ ní ayọ̀ àti àlàáfíà. Mo wá dúpẹ́ lọ́wọ́ bàbá mi nínú Olúwa, Primate Peter Ọmọfálọdún, fún àdúrótì wọn, àdúrà lọ́sàn-án, láàárọ̀, lóru. Mo tún dúpẹ́ lọ́wọ́ ibi tí mo ti ṣẹ̀ wá, Ọlọ́run bàbá mi Fákẹ́yẹ. Ẹ̀mí ló kó ara òkú, àmì ara ló kó ẹ̀mí òkú. Mo dúpẹ́ fún ìpè wọn, fọwọ́ agbára wọn di wákàtí àti ọ̀wọ̀ yìí. Mo tún dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá mi tí wọ́n nominate mi gẹ́gẹ́ bí wòlíì, Julius nílùú Àbújá. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn náà wípé wọ́n ṣe é. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ènìyàn pátápátá ní àpapọ̀ wípé wọ́n ṣe o. Mo mọ̀ ọ́ lóore.
Ẹ máa jó, ẹ máa jó, ẹ máa jó. Torí pé ìmísí ti dé yòyò. Bóyá ẹ wá jó, ìmísí sìgá ti dé o. Bóyá ẹ wá jó, ẹ wá o. Gbogbo ẹni tó bá gbọ́ ní ìsìgá. Gbogbo ẹni tó bá gbọ́ rí ìmísí sìgá. Ohun burúkú kankan kò ní ṣe wọ́n. Ohun búburú kankan kò ní ṣe wọ́n láyé. Bóyá bàbá ló lọ́wọ́ ẹ ṣàgbọ́n láyé. Nígbà bàbá wọléwọlé láyé. Ẹ máa tún bí wọlé o láyé. Ẹ máa gbé bẹ́ẹ̀dì sókè láyé. Ẹ máa tún lọ láwùjọ láyé. Ẹ máa máa fò lókè láyé. Òní àmà lọ́wọ́ láyé. Ẹ máa wọléwọlé láyé.
Ìgbà tí máa mọ̀, mo rí pọ́njẹ tó yẹ kó máa ń kóyàn mọ́ra. Wọ́n jẹ́ tó máa ń fi àdúrà jagun. Wọ́n jẹ́ tó yẹ kó máa advice àwọn ẹ̀ láti jẹ́ ènìyàn. Wọ́n yẹ jẹ́ tó bẹ̀rù Ọlọ́run. So mo gbàdúrà bóyá ṣe birthday lẹ́nìí, ògo wọn kó bẹ̀rẹ̀ sí ní búyọ. Ìpè ọkùnrin làwọn gbogbo àgbáyé já. Wọ́n yẹ ṣàìsàn. Gbogbo náà kó farahàn láyé wọn. Jésù Olúwa wa.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣàmì àdúrà yìí.
Púpọ̀ o.
Ah ah.
Torí ọmọ yìí, ọmọ dáadáa ni, kí n má sọ ẹyọkan tó kù. Ọmọ yìí tó ń jẹ́ Afọláṣadé Kadijat, bẹ́ẹ̀ ni àjọ dàgbà ní ẹgbẹ́ ni mo jẹ́ o, mo lè ní ṣáńkóló báyìí o.
Ẹ káàbọ̀ mà.
Ẹ̀hẹ́n, kẹ́ ìdọ̀bálẹ̀ kẹ́ kí mi dáadáa. Ṣé rí ọmọdé ìyá tó fi jẹ́ mí kékeré, òun ló lọ yìí.
Ìyá.
Bẹ́ẹ̀ ni, tó bá ti ní pé ká fún wa lówó oúnjẹ báyìí, àbúrò mi máa ti gba owó yẹn, á dẹ̀ lọ tọ́jú owó. Èmi ọwọ́ máa lọ́mọ́gì, màá máa ké kiri, ebi ń pa mí ni o. Tó bá ní kí ló dé, o ò tí ì jẹun ni, màá ní wọn ò tí ì fún mi lówó. Àná owó ti fún Àbí kẹ̀ kó lọ jà níta ní síríìtì kẹta àbí síríìtì karùn-ún. Ó máa lọ jà, tó bá ti ń bọ̀ báyìí, èmi ló fẹ́ wá mú. Ìgbà náà, ìgbà tí mò ń gẹrun, ó padà lọ gẹrun. Ìgbà tí mo tún ṣerun, ó lọ ṣerun. Ó ní kó má bàa dá wa mọ̀. Tó bá ti wá lọ jà, wọ́n ń bọ̀ wá gbé mi. Tó bá wá bá mi jà lódìdí Yábà, ẹ mọ Yábà bóyá jìnnà sí Kétu tó. Ọmọ àlè yìí ń bọ̀ wá wọ mọ́tò wá jà bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, ó ń bọ̀ wá wọ mọ́tò wá jà bẹ́ẹ̀, ó dẹ̀ máa ń nà mí gan o. Ah, ó ya wèrè, ó sọ lórí, but kò fi mí ṣeré. Ó jẹ́ aláàánú ọmọ alálùbáríkà wọn kọ́nà tí bàbá mi gbọ́wọ́ ẹ̀sìn ẹ ṣe.
Ẹ jẹ́ bá mi
Ẹ bá mi pàtẹ́wọ́ fún mọ́mì yẹn. Àwọn náà fún mi ní jíjà.
Oyin biribiri kan mi o. Oyin biribiri kan mi o. Àánú Olúwa yìí kan mi o. Oyin biribiri kan mi o. Oyin biribiri kan mi o. Oyin biribiri kan mi o. Àánú Olúwa yìí kan mi o. Oyin biribiri. Oyin oyin o. Oyin biribiri. Oyin biribiri. Oyin biribiri kan mi o. Oyin biribiri kan mi o. Oyin biribiri kan mi o. Àánú Olúwa yìí kan mi o. Oyin biribiri kan mi o. Oyin biribiri kan mi o. Oyin biribiri kan mi o. Àánú Olúwa yìí kan mi o. Ó ṣọlẹ̀ bẹ́ẹ̀ gbàgbé rẹ̀.
Ọlọ́run bàbá lọ́lá, èmi máa rí iṣẹ́ ọwọ́ rẹ̀. Ọlọ́run bàbá jíire, èmi máa rọ́wọ́ iṣẹ́ rẹ̀. Ọlọ́run 1930. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n ṣe yánu. Èmi táyé nìyí fi ọlọ́run jẹ́. Ó yẹ tó fún bàbá. Ọlọ́run bàbá lọ́lá, èmi máa rí iṣẹ́ ọwọ́ rẹ̀. Ọlọ́run bàbá jíde, èmi máa rọ́wọ́ iṣẹ́ rẹ̀.
Yeah, orúkọ tèmi ni Olúwabùkọ́lá ọmọ Agbájé, aka Ebony. Wá Afọláṣadé Àṣàndì jẹ́ àbúrò sí mi, ó kéré sí mi díẹ̀, àmọ́ mò ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí ẹ̀ pé Ọlọ́run gba gbogbo ògo lórí ayé ẹ̀. Ó jẹ́ ọmọ kan tó jẹ́ oníwà rẹ̀lẹ̀, ó dẹ̀ ní àpọ́nlé lára. Àṣàndì ò mọ̀ pé ẹnìkan ò lówó lọ́wọ́ àbẹ́nìkan ní lọ́wọ́, ó kó gbogbo abákan náà ló kó gbogbo àpapọ̀ gẹ́gẹ́ bí ọmọ ìyá ní gbogbo àṣejọ jẹ́. Ẹ lè rí yàtọ̀ tẹ bá pàdé ní patí kan, ẹ máa rí wa papọ̀ ni. Àmẹ̀gbọ́n àmàbúrò, gbogbo àjọ ń ṣe bákan náà bí ọmọ ìyá ni. À ń ṣe ọmọ ìlú kan náà, but ọmọ ìyá kan náà jọ ní gbogbo wa. Mo wá ń gbà ní àdúrà lẹ́ni wípé èyí tó ṣe yìí kò ní jẹ́ àṣemọ́. A ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé nínú ọlá, nínú ìrọ̀rùn báyìí ló ti máa jẹ́. Kò wá ní dààmú lórí ọmọ, kò ní dààmú lórí ọkọ, kò ní wọlé bòkú ọmọ. Ibí yìí náà báyìí, Ọlọ́run bá mi sọ délé aláyọ̀ lórí ẹ̀, á túbọ̀ jẹ́ kó túbọ̀ fẹ̀sùn jù báyìí lọ. Àwa náà ní fi ṣàwátì láì bá mi ní wọn ní wàlẹ̀ pàmáyà mi ní wá wọn tí láṣẹ Èdùmàrè wọn ní wémi náà tí àní tèmọ iye ara wa lágbára Ọlọ́run. Àwa la máa máa wá o, àwọn la máa máa bá o.
Ọmọ alágbọ̀nà yẹn ní wọ́n bá lọ́wọ́ fún bàbá tí a ní. Àgbẹ̀nà àgbẹ̀nà ọ̀la o, ilẹ̀ wí àgbẹ̀nà ọ̀la o. Ọkùnrin ní ifá mi nínú o. Òbí ló sọ wẹ́ lójúdú lọ́wọ́ látàárọ̀. Olùkọ́ ṣe fún wa ní. Ìgbà yìí lọ́lá mi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ fún ọlọ́dúnrún. Ìgbà yìí lọ́lá mi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ó sọ wọn lọ́jọ́ yìí, a máa ṣíṣù. Báwa lọ́gà tí wá ní. Òṣèlú lọ́gà tí wá ní. Ṣíṣù. Ìgbà yìí lọ́lá mi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Ìgbà yìí lọ́la mi ṣẹ̀ṣẹ̀ dé. Ìgbà yìí lọ́la, ìgbà yìí lọ́la mi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ìgbà yìí lọ́la mi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ìgbà yìí lọ́la mi ṣẹ̀ṣẹ̀. Ìgbà yìí lọ́la. Bàbá mi mo kí n sí ẹ̀. Ẹ bá mi rí ìlànà ìgbòho gbọ́jọ́ ìlànà ìgbòho. Ẹ bá mi sọ́jú ẹ̀. Bàbá ìṣẹ̀lẹ̀ ló ní tèmi tí wọ́n ní. Ó sì wọ́n wọn lọ́jọ́ ìbí o. Bàbá jọ ti ṣọ́rọ̀. Òní kú òní, òní wọ́n láti bàbá mi. Yóò iná màrí tán. Àlájà ó tún gbàràbà ó gẹ́gẹ́ o. Àlájà gbàràbà. Owó aláṣọ ìyá pariwo, òyìnbó aláṣọ, ìyá òyìnbó aláṣọ. Aláṣọ ìjọ ìṣe ẹgbẹ́ kò tó kóró káṣọ mọ́tò. Tó bá ní mọ̀ lóògbé ìlà òyìnbó aláṣọ, ìlà òyìnbó aláṣọ, òyìnbó aláṣọ, òyìnbó aláṣọ, òyìnbó aláṣọ. Ṣiṣẹ́ ọ̀gá tó lò ó. Ẹ̀kọ́ lọ́jọ́ ìkú tí wọ́n ní. Ẹ̀kọ́ lọ́jọ́ ìbí. Títí títí náà. Títí ló ní pé Ọlọ́run kì í jẹ́ mímọ́ lórí ìlà. Èmi náà máa ń ṣe ẹ̀rọ. Ọlọ́run kì í jẹ́ mímọ́. Èmi náà máa ń ṣe ẹ̀rọ. Bàbá sí lọ ní Ọlọ́run láti bọ̀dì. Ọkọ̀ ṣẹ́nu. Ọlọ́run ìjẹ́ mímọ́. Títí ló ní ìlú dẹ̀tí, ìlú dẹ̀tí. Ìlú dẹ̀tí, ìlú dẹ̀tí, ìlú dẹ̀tí. Ìlú dẹ̀tí, ìlú dẹ̀tí, ìlú dẹ̀tí, ìlú dẹ̀tí, ìlú dẹ̀tí, Bọ́lá bíi tì, ìlú tí ráwùjẹ́ tó dẹrù sórí, tó dẹrù sórí, ó wá ń gùn gẹ̀gẹ̀, gẹ̀gẹ̀ gùn gẹ̀gẹ̀. Ó ṣe àbílítì, àbílítì. Ó ṣe àbílítì, ó ṣe. Ó ṣe àbílítì bí ẹjọ́. Ó ṣe àbílítì tí a ní. Bàbá yìí fàájọṣe kò ṣàbíbí ìlú abilitì dúró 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 dúró. Bàbá mi tó pẹ̀lú irú fún bàbá rẹ̀ ní irú dúró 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 dúró. Bàbá mi tó pẹ̀lú ẹni tí ó lè mọ ọgbọ́n sún sẹ́yìn bó sún sẹ́yìn. Abilitì. Lọ́wọ́lọ́wọ́ làwọn gbà. Ọkọ bàbí ọjọ́ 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 ọjọ́. Àyà dọ́tọ̀, àyà dọ́tọ̀, màmí sọ́gbẹ́, ọjọ́ ìrù, oṣù jẹ́ náírà nílé, ẹni bá ìkọ́ wáyé. Oṣù rẹ̀ kẹtù ẹni, àyà mi náà tẹ̀ tó jẹ́. Òní kẹtù ẹni. Iná náà yìí wọ́n wọ́n ní. Oṣù rẹ̀ àtọ́gbẹ́, àmọ́ títọ́gbẹ́, òòrùn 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 bàbá mi ọkọ̀ ṣáájú ìwọ̀n mi. Ọkọ̀ sáré, ẹ̀rọ máa lọ ìfẹ́ tí wọ́n ní ọ̀rọ̀ mi. Ó bá mi dẹ̀bẹ̀ lọ́wọ́ kan, bá mi dẹ̀bẹ̀ lọ́wọ́ kan, bá mi dẹ̀bẹ̀ lọ́wọ́ kan, bá mi dẹ̀bẹ̀ lọ́wọ́ kan. Ọdún mi, wọ́n bá mi dẹ̀bẹ̀ kò débì.
Òkè bí gbẹ́mí lébẹ̀ lọ́wọ́ kan. Oní wẹ́rẹ́ kan lọ́wọ́ kan lọ́wọ́ kan lọ́wọ́. Obìnrin kan tí wọ́n sì bẹ̀ lọ́wọ́ lọ́wọ́ kan lọ́wọ́. Òun ṣe gbogbo rẹ̀. Ìgbà tí wọ́n ní lójúlé, olúwa nìyẹn gbójúlé. Olúwa nìyẹn gbójúlé. Olúwa nìyẹn. Àwọn olóòwe bí òun ṣe mo dúpẹ́. Olúwa nìyẹn. Ìgbà tí ìgbà tí ìṣàkóso, ìgbà tí ìgbà wọn lè kí, níwájú ibi tó ń gbòòrò rẹ̀. Òwúrò ẹ̀yẹ wọlé wọlé ọlọ́yin bàbá máa kò wọlé wọlé òwúrò wúrà oníbi ọ̀rẹ́ bẹ́yìn kan kárí àníyàn kárí àdìtú. Ètò ìrìnnú ẹ̀rọ tẹ̀lé sọ́rí àríyá bàbá tiwa ní. Àríyá àríwá àríyá àdìtú. Ètò ìrìnnú ẹ̀rọ tẹ̀lé àríyá àríyá. Nítorí ẹ̀yẹ́ mi lórí ìsọsíwájú, àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ o. Kílẹ̀tì rí o, àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ kílẹ̀tì rí. Àyìnbá kò lè sí, orí mi kí ìgbà rẹ̀ ti lọ. Ó ṣe àgùntàn tá látakò bá kú. Ọmọ ibi ìdàgbò ó máa tún takò lọ dádó. Òbí súnmọ́ ní tẹ̀sán. Nítorí alájà ìbí ìsìsìtù ọmọ màláìka oní ká àkókò yìí o. Ọmọ àkókò yìí o. Ẹ̀mí mímọ́ àkókò yìí o. Bámúgbẹ́ mi dìde, Akíndélé ní ìsọ̀rọ̀. Ọmọ Akíndélé ìsọ̀rọ̀. Ayílẹ̀, ọmọ làkókò yìí o. Ọmọ làkókò yìí o. Ẹ̀jìnà Barnabas lójú ọ̀sìn rẹ̀. Ọmọ làkókò yìí o. Wọ́n mú tóbi dìde, ẹ̀jìnà Barnabas. Ẹ̀jìnà Barnabas. Àwọn bàbá fọ́sùn ara sí i. Fọ́sùn ara sí bàbá. Ìrọ̀lẹ́ ilé iṣẹ́ tuntun ní ẹgbẹ́ mi lọ́dọ̀ rẹ̀. Nígbà yóò gbọ́ mọ́, kò ṣe ẹlẹ́rìí mi. Akíndélé súnmọ́ mi. Nítorí Akíndélé lóní, ènìyàn ṣe bí ẹlẹ́wọ̀n ọba. Wọ́n ní ìdílé bá sì rẹ̀. Wẹ́rẹ́wẹ́rẹ́, bàbá bọ̀rọ̀ ṣe. Bí o sì wọ́n ní gbogbo ẹgbẹ́ sọ̀rọ̀. Wẹ́rẹ́wẹ́rẹ́, bàbá bọ̀rọ̀ ṣe àwọn ìgbọ̀nsá yẹ lọ. Àwọn ìgbọ̀nsá yẹ lọ. Torí náà, Ọlọ́run ló ń mú mi dùn. Ènìyàn ṣe pé mo kọ́. Ọlọ́run náà ò gbọ́rọ̀. Ìtọ́jú fún owó ìyá Yóò sùn tí ọkùnrin àti tí wọ́n tó ní gbogbo ọlọ́jọ́ ìlú ìyanu ní àti bàrà ní gbọ̀ngàn àti tí wọ́n tó ní gbọ̀ngàn sọ́nìyà. Àbúrò àbútẹ̀tẹ̀ ọmọ Nàìjíríà wá gbé wọn sórí ẹ̀jì wá jábọ́. Lẹ́yìn àkọlé àbùkù ló bọ̀. Yóò máa pé ó dé. Bàbá Akíndélé yóò lórí tèmi. Akíndélé Akíndélé lágò lágò mi. Gbogbo ọjọ́ mo ṣe àdúrà mo ṣe àdúrà ìwà ọlọ́mọ tó ń sọ ìwà ọlọ́mọ tó ń sọ. Ìwà ọlọ́mọ tó ń sọ. Akíndélé. Èèyàn sọ yìí lóní tó yẹ ṣe. Ìyá ìjọba náà bá ṣe ṣe. Ìjọba náà bá ṣe ṣe. Ìwà ọlọ́mọ tó ń sọ. Nítorí wípé yìí láti rọ̀ ẹgbẹ́ títí ní ẹ̀gbẹ̀rẹ̀. Ẹ̀jẹ̀ bá ẹ̀ka ọ̀gá sí bẹ̀bẹ̀rẹ̀ lájọ máa jó lọ. Ìlú mi dágò dágò, súnmọ́ mi dágò dágò. Lórí títì, nítorí Barnabas, ẹ̀bá mi lù àlùjọ, ẹ̀bá mi lù àlùjọ. Bàbá mi lù àlùjọ. Ẹ̀bá mi lù àlùjọ. Ọmọdé Barnabas kò sí ọdún bẹ́ẹ̀. Nítorí Akíndélé. Ẹ máa pẹ̀pẹ̀ bọ̀. Sọ́kùnrin ìlú ilé ìwòsàn. Ẹ̀bá mi lù àlùjọ. Ẹ̀bá mi lù àlùjọ. Bámi tọ́jú ẹ̀. Ẹ̀ṣọ́. Ní ìsọ̀tàn ayé lọ́nà tó ní. Ẹ̀bá mi lù àlùjọ. Ẹ̀bá mi lù àlùjọ. Ẹ̀bá mi lù àlùjọ. Tuntun wájú. Onídùúró mi ẹ̀ ṣe. Onídùúró mi ẹ̀ ṣe. Onídùúró mi ẹ̀ ṣe kúrò. Ojú ìyàwó dúró mi láti máa sọ̀rọ̀. Ojú ìyàwó dúró mi láti máa bá. Ojú ìyàwó dúró mi láti máa sọ̀rọ̀. Onídùúró mi ẹ̀ ṣe àmì ṣíṣù. Onídùúró mi ẹ̀ ṣe. Onídùúró mi ẹ̀ ṣe. Ojú ìyàwó dúró mi láti máa sọ̀rọ̀. Ojú ìyàwó dúró mi láti sọ̀rọ̀. Ojú ìyàwó dúró mi láti máa sọ̀rọ̀. Onídùúró mi ẹ̀ ṣe. Nítorí ọlọ́jọ́ ìbí ló ní kí wípé ẹ ṣe ìgbà gbogbo. Ẹ ṣe ọjọ́ gbogbo. Olúwa tó yìí kí ẹ sílẹ̀, máa bá mi tí mo ṣe gbogbo. Màmá tí yóò máa bá rẹ̀ ní ṣe. Ó ṣe màmá tí mi, Olúwa tó yìí o. Tóyìn súnmọ́ bí wọ́n ní pé ìwà tí lọ́lọ́run lẹ́yìn o, ẹ ò lè dá mi dúró. Ó ti lọ́lọ́run lẹ́yìn o, ẹ ò lè dá mi dúró. Ẹ ò lè dá mi dúró. Ọmọ tí ò ṣe mo dúpẹ́. Ìwé tó bá ń pẹ́ mi. Ọmọ tí Tóyìn, bóyá Tóyìn Tóyìn lè rí sábò. Olúwa Tóyìn, ó sanwó síìtì. Ó sọ bá náà gbà gbọ́dọ̀. Tóyìn Tóyìn lè rí. Tóyìn Tóyìn lè rí.
Ṣé mo dúpẹ́? Ìbá má ṣe pé òní Jésù wá o. Ogun ayé ìbá tó rí lọ. Ogun ayé ìbá tó rí mi. Nítorí bá mi sí tuntun tó ní lórí, olórí tí wọ́n sọ ń bẹ̀. Bóyá Olúwa èmi sókè. Èmi sókè sí ibi gíga. Olúwa èmi sókè. Olúwa èmi sókè. Èmi sókè sí ibi gíga. Olúwa èmi sókè. Èmi sókè sí ibi gíga. Mi ṣàṣìṣe. Olúwa ọkọ̀ lọ́jọ́ ìbí tí a ní. Ó tún wá sọ wípé ayérayé ẹ ṣé. Nígbà ayérayé ẹ ṣé. Èmi ọmọ rẹ máa ń rìn rẹ. Ayérayé ẹ ṣé. Ayérayé ẹ ṣé. Ayérayé ẹ ṣé. Èmi ọmọ rẹ máa ń rìn rẹ. Ayérayé ẹ ṣé. Òtútù bẹ̀rẹ̀ kẹ́bá. Òtútù bẹ̀rẹ̀ kẹ́bá. Ẹ̀sìn iṣẹ́ ayé. Mr. Jésù, omi tí mo fẹ́ gbà. Ẹ̀yin ẹgbẹ́ akẹ́kọ̀ọ́ ṣe ẹ̀rọ wọn. Ọtí ti bẹ̀rẹ̀ lódìdí. Ẹ máa parí lẹ́yìn Mr. Jésù ṣe. Ọtí ti bẹ̀rẹ̀ kẹ́. Ọtí ti bẹ̀rẹ̀ kẹ́. Ó má dúró má dàgbù, má sáré àṣàjù lọ, má dúró má dàgbù. Wàláyì, má dúró má dàgbù, má sáré àṣàjù lọ, má dúró má dàgbù. Mr. Sitù ọjọ́ yẹn wà lóko. Ẹni tá ti rò pé orí mi kò lè bá wọn dé ní ìnáwó. Ẹni tá bọ́ sọ̀rọ̀ pé ọmọ ni. Ìṣeré ìṣúra tó yá mi ní ọ̀túnba ọ̀túnba ayé ayé o. Ọ̀túnba ṣe ọ̀túnba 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 jíjẹ́ bẹ̀rẹ̀ ìjọba ìbàbà ìjọba ìbàbà lóko. Iṣẹ́ àtúbà mi. Iṣẹ́ àtúbà tí a ní. Àmì ọ̀rọ̀ tí yàn á dà. Bíkì bíkì bèbí, bíkì bíkì bèbí, bíkì bíkì bèbí, bíkì títì bèbí. Ìṣèlú ìṣèlú bíkì bèbí. Àmúpẹ́wá àmú ìwà o. Ìṣòro bíkì tí a ní. Àmúpẹ́wá àmú ìwà o. Àmúpẹ́wá àmú ìwà o. Lẹ́yìn gbogbo wa báyìí wá. Ọpẹ́ rẹ, ọpẹ́ wa, ọpẹ́ wa, ọpẹ́ wa. Bíkì ló wá sọ pé ẹni tí ò ní jẹ́ dúpẹ́ sọ, ẹni tí ò ní jẹ́ dúpẹ́. Ẹni tí ò ní jẹ́ dúpẹ́ náà. Bíkì bèbí ló jó. Ó ṣe èkó tí bèbí tí a ní. Òṣèlú kì í Ọmọ pẹ́ mi wá. Ọmọ pẹ́ mi wá. Ọmọ pẹ́ mi wá. Nítorí àṣà bí pásítọ̀ bíbí. Àníkó wàkà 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 wà. Àṣàní, happy birthday to you. Ìgbà àdúrà àdúgbò. Ẹ̀ẹ́dọ́síá, Bami Ṣíìtù, bó ṣe má ṣe nìyẹn o, bó ṣe rí dandan. Yeah. Mo ti wà nínú ilé, mo ti wà nínú ilé rí o. Bami Ṣíìtù ní ọdún ẹ̀sán ní ajé. Bami Ṣíìtù ẹ̀ẹ́ ṣe wá lógo ẹ̀. Bó ṣe má ṣe nìyẹn. Ọkọ̀ àṣàbí. Ọkọ̀ kọ́lá ẹgbẹ́ o. Bami Ṣíìtù odidi nígbà odidi odidi. Ṣíìtù ó máa débi òun ló débi débi. Bami Ṣíìtù ṣe ṣe ṣe. Mo ti wà nínú ilé, mo ti wà nínú ilé rí o. Nítorí Ṣíìtù ló ní tí wọ́n bá lọ, ìyá lọ, ọba kọ́lé, ìyá ìyá tá a kàn wálẹ̀. Àyíkọ́kọ́ gbígbó, àyíkọ́kọ́ gbígbó. Àṣà ní wèrè la fi lò wèrè, wèrè la fi lò. Ìyìn la fi ń gbàlùkù. Ṣé bá bà mí lọ́jọ́? Ọmọ aláṣẹ àbí oṣù mo dúpẹ́ o. Bóyá ìwọ lológo, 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 àṣà ní. Bàmí Ṣítù, kì í ṣe Ṣítù tí wọ́n ní ológo ni. Bàbá lọ wà lẹ́nu, òdì bó ṣe fẹ́ ṣe ní. Ìwọ lológo, ìwọ lológo, ìwọ lológo, ìwọ lológo. Ayé mọ́tò Ṣítù ni. Ara wa ni, ara wa ni, bàbá yẹn, ara wa ni. Ayé mọ́tò Ṣítù wà o. Ara wa ni, ara wa ni, bàbá yẹn, ara wa ni. Ìjàkíjàkí àgíjà. Ìjàkíjàkí. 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 Sùsíwájú dára mọ́ ṣe orí ìmọ̀ládé. Mo ṣe àkìyàn ọ̀yẹ̀ ò ṣe. Nákò Ajílára bí nàkò òwò. Jésù orí ìmọ̀ládé. Ajáwọ̀ mi yóò lè sáré dìde. Akílẹ̀ nákò ó ṣe. Nákò ṣe. Ajáwọ̀ lágàdì lè sáré dìde. Ẹ̀rí tí wọ́n gbogbo rẹ̀ dìde. Ẹ̀rí wọ́n gbogbo rẹ̀ dìde. Ajíláyà náà kò. Ẹ̀nà kò tẹ gbọ́dọ̀ bàbá wọn gbọ́dọ̀ ìjọba máa bolo. Ẹ̀rí tí wọ́n gbogbo rẹ̀ dìde. Ẹ̀rí wọ́n gbogbo rẹ̀ dìde. Oníyá aláwọ̀ aláwọ̀. Olórí fàlọ́dún màmá tí wọ́n ń bẹ̀ lọ́dọ̀ ṣe ń lọ. Ọlọ́run mọ̀ ṣe.
Ẹ̀jìnà. Ó gbé mi sókè, ó gbé mi sókè, ó gbé mi sókè, ó gbé mi sókè. Òkè òkè nílé, òkè òkè nílé mi. Òkè òkè nílé mi. Àwọn ọkọ̀ bẹ́ẹ̀ lọ́dọ̀ Jésù Olúwa. Wọ́n ti àdúrà ní ṣe ìṣe. Òkè òkè nílé mi. Nítorí lọ́tọ̀ lórí wípé mo dúpẹ́ Olúwa o. Pé mo ní ọ láti máa sábà. Mo dúpẹ́ Olúwa sọ̀rọ̀. Pé mo ní ọ láti máa sábà. Ayé yìí láti dárú mi sígbó. Dárú mi òṣèlú tó ṣe ṣe. Wọ́n yìí á Jésù. Adéníyì ó sí. Adéníyì ọmọ mi ló sọ mi lóní kí n wí pé àfúyẹ́ gẹ́gẹ́ kí kò ṣe pé jìgìjì níbi àtẹ̀lẹ́gẹ́. Adéníyì ló sọ owó mi lọ́dọ̀ ọba tó ju gbogbo ọba lọ kíwà àfúyẹ́ gẹ́gẹ́ kí o ṣe é. Kábíyèsí kò ṣe mọ́mí lórí lẹ́yìn rẹ̀ títì kò sí o. Ìwọ ni ìbọn ṣáà ní ọba tèmi. Ọlọ́run sì tò lórí lẹ́yìn rẹ̀. Fáwọn ọlọ́gà. Gbogbo ayé wa rí ní orúkọ rẹ̀. Lọ́kùnrin. Wọ́n ti sọ́ọ́dún tó olùbálẹ̀ Jésù. Àwọn ọmọ sọ̀rọ̀ wọ́n ti tẹ̀rẹ̀. Wọ́n ti sọ́ọ́dún tó Jésù. Wọ́n ti sọ́ọ́dún tó Olúwa ìyá
Orúkọ mi ni Mrs. Abiodun Oni. Ẹni tó ń ṣe ọjọ́ ìbí lẹ́ni jẹ́ ìyá ẹgbẹ́ wa, ó jẹ́ ìyá ẹgbẹ́ Sweet Mother. Àwa lọmọ ẹgbẹ́ wọn. Wọ́n jẹ́ èèyàn kan tó dá sí wa, wọ́n ń ṣe dáadáa sí wa ní gbogbo ọ̀nà náà fi dá sí wa. Wọ́n jẹ́ ẹni ọlọ́yàyà èèyàn, wọn ò ń bínú, inú wọn plain sí gbogbo èèyàn, inú ò ń bí wọn. Tó bá bínú sìn, ó ti tán nínú wọn nìyẹn, èèyàn ń ṣẹ̀ wọ́n. So wọ́n jẹ́ èèyàn kan tó dáa, wọ́n dáa ní gbogbo ọ̀nà, ẹ̀rín ni tiwọn. So wọ́n ń bínú sí èèyàn. Àwọn nìyẹn ẹgbẹ́ Sweet Mother, wọ́n dẹ̀ ń ṣe dáadáa sí wa. Látìgbà tá a ti fi wọ́n jẹ̀yẹ ẹgbẹ́, kò sí nǹkan tó máa ṣe tí wọn ò ní pè wá, wọ́n dẹ̀ máa ṣe dáadáa sí wa. Àwa náà dẹ̀ jẹ́ ọmọ tó dáa sí wọn. Wọ́n jẹ́ èèyàn kan tó jẹ́ èèyàn gidi, téèyàn gbọ́dọ̀ fojú parẹ́, téèyàn gbọ́dọ̀ fi rọ́ sẹ́yìn láwùjọ. Èèyàn ni wọ́n.
Àfọláṣadé o, Khadijat, màmá mi ò ṣá ti mọ̀ pé mi náà ni ọmọ nígbè. Àfọláṣadé o.
Ọmọ yìí ní sá.
Màmá mi, mo fi tọwọ́ tọwọ́ dárúkọ rẹ̀, ogún ọdún, ogún ìyẹ̀dú. Aya rere nílé Ṣítù, aya rere nílé Fatai. Àfọláṣadé ò ṣá ti mọ̀ pé mi náà ni ọkọ rẹ̀ ló tún gbé mi débi lẹ́lẹ́kejì. Ó ní ọba mi kì í fi ayé mi, ó ní àti kì í lánàá, tó bá mi kì í lónìí. Ó ní ó nínú rẹ̀ láyà mi, aya tó fi tọrọ aya ni. Ó ní aya dùn, aya rẹ̀ ni. Ó ní bá mi kì í, bá mi sà. Ó ní bá mi pè é bí wọ́n ti ń pè é ládéládé. Ó ní bá mi kì í lẹ́ẹ̀kan sáyà mi tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ. Ọkọ rẹ̀ ló gbé wá débi lẹ́lẹ́kejì. Ó ní Mọ̀ kì í, ó ní àmọ́ ọ̀sà, ó ní àmọ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀, ó ní àyà rere, àyà dùnú, ó ló ní wọ́n gbé. Afọláṣadé o, ọmọ ológun, ayọ̀ náà ò ní di ìbànújẹ́ lápá Ọlọ́run ọba. Ó ti sọdún èyí wá sí èmi sí nínú owó, nínú ọ̀la, nínú ìdẹ̀ra, nínú ẹ̀dẹ̀dẹ̀ kú ṣíṣe bálẹ̀wọ̀rọ̀. Àwọn ọmọ rẹ̀ onídókú mọ́ lọ́lágbára Ọlọ́run ọba. Ìjẹ̀bú sẹ́ni ilé o. Ọmọ alárẹ̀. Ìjẹ̀bú Òde nílé àwọn bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. Afọláṣadé o. Ìjẹ̀bú ńlá ọmọ ẹ̀rẹ́ níwà. Ọmọ bàtà o. Ọmọ níwà. Ọmọ alágẹmọ 16. Ọmọ alágẹmọ fíyòwò. Bó bá wù Jẹ̀bú, àwọn ní ẹ̀ ní wíníwíní. Bó wù Jẹ̀bú, àwọn tí ẹ̀ ní wíní. Bó tún wá wù Jẹ̀bú, afẹ́mi rẹ̀ tó kù sọ́dún alágẹmọ. Ọmọ alágẹmọ àbíjọ́ wìní wìní. Nínú ilé àwọn bàbá rẹ̀ ní Kádíjà o. Olówó ṣẹ̀báyé nínú bàbá tó bí ọlọ́mọ. Kó wá owó tó gbòde, kó tó dòwó tẹrú, kó tó dòwó tọmọ. Òṣà òkè. Jẹ́nà bí òun nílé bàbá rẹ̀ ni wọ́n fi gbé kékeré Ìjẹ̀bú owó. Àgbà Ìjẹ̀bú owó, dúdú Ìjẹ̀bú owó, pupa Ìjẹ̀bú owó, igbá Ìjẹ̀bú owó, ìtọ̀ Ìjẹ̀bú owó. Gbogbo Ìjẹ̀bú tí mo mọ̀ Kádíjà o. Gbogbo Ìjẹ̀bú tí mo mọ̀ ni wọ́n lọ lọ́wọ́ o. Ọmọ ẹgbẹ́ ni wà, ọmọ òun ṣe ni, ọ̀yọ̀yọ̀ ń yọ, ọ̀yọ̀yọ̀ má yọ̀ mọ́. Ohun tí ṣe ni ò lè pa ni nínú ilé bàbá tó bí ọlọ́mọ ni. Ọmọ kàyẹ́yẹ mọ́mọ́ rókò. Ọmọ káàró kò tó, káàró kò tó ẹyẹ ti lọ nínú ilé bàbá rẹ̀ tó bí ọlọ́mọ ni. Afọláṣadé o, Kádíjà o, Ìjẹ̀bú ńlá ọmọ ẹ̀rẹ́ níwà, àwọn òun ṣe ni, ọ̀yọ̀yọ̀ ń yọ, ọ̀yọ̀yọ̀ máyọ̀ mọ́ o, ọ̀yọ̀yọ̀ máyọ̀ mọ́ o. Ohun tí ṣe ni ò lè pa ni nínú ilé bàbá rẹ̀ tó bí ọlọ́mọ ni. Ọlọ́dún sọdún wọn sì tiwọn lórúkọ tó wù. Ẹ̀yin ṣe tìyín, ẹgbẹ̀rẹ́ lọ́dún alágẹmọ, ẹtúnṣe èèkan, ẹgbẹ̀rẹ́ lójúde ọba nínú ilé àwọn bàbá rẹ̀ tó bí ọlọ́mọ ni. Ìjẹ̀bú ńlá ọmọ ẹ̀rẹ́ nìwà, ọmọ bí ìwà, ọmọ bá ń tá o, ọmọ ẹ̀rẹ́ nìwà. Àyà fàtà ìmọ̀ àgbọ̀ dídùn ẹnu mi. Àyà wọn níbẹ̀ jù Lẹ́kí o. Àyà wọn níbẹ̀ jù Lẹ́kí. Ọmọ nígi mẹ́ta níbẹ̀ jù. Ọ̀kan sowó, ọ̀kan soyùn, ọ̀kan sálárì bàbá sọ. Nínú ilé àwọn ọkọ rẹ ni. Olówó ni wọ́n nínú ilé àwọn ọkọ rẹ Ìbẹ̀jú Lẹ́kí. Ẹ̀pẹ́ tún ni wọ́n gbá lọ́rọ̀ ọmọ ògún mọ́ dédé. Ọmọ nígbà bàtà, ọmọ kúkúrú lọ́sàn-án, wàgùn gbọ́rọ̀gbọ́ bá dòru. Ẹ̀pẹ́ máa pẹja fẹ́ja. Òwò máa pẹja fún ẹlòmíràn ọjẹ nínú ọkọ rẹ, nínú ilé ọkọ rẹ Fàtáì ni. Ẹ̀pẹ́ alárọ̀, ọmọ ògún mọ́ dédé o, ọmọ Ìbẹ̀jú Lẹ́kí, máa gbọ́ dídùn ẹnu mi. Ọmọge mẹ́ta, ìkan sowó, ìkan soyùn, ìkan sálárì, bàbá sọ nínú ilé àwọn bàbá rẹ ní ẹgbẹ́ alárọ̀. Màmá mi òkú ọdún, òkú ìyẹ̀dún, àṣẹ iṣẹ́ àmọ́jú nínú owó, nínú ọlá, nínú ìjì, nínú ìdẹ̀ra, nínú àìtètè kú ṣíṣe balẹ̀ wọ̀rọ̀. Ó yẹ jáde báyìí. Owó mélòó lò ní tó fọmọ Jẹ̀bú ṣe? Owó mélòó lò ní tó fọmọ Jẹ̀bú ṣeré? Ilé mélòó lò kọ́ tó fọmọ Jẹ̀bú ṣeré? Aṣọ Jẹ́ bó bá dùn ní kékèké o. Kò sẹ́yẹ tó lè bá pàrọ̀ òkè nínú ogun. Èmi là kàn kẹ́ jẹ́ta o. Ọmọ ẹ̀yìn ilé àkọ́bí sẹ́sọ̀ máa lójoojó Ìjẹ̀bú ní mi ọmọ ẹ̀rẹ́ níwà. Ọtún díjọ́ mi, ọdíjọ́ mi, ọdíjọ́ mi, ọjọ́ rẹ̀ o.
Orúkọ mi ni Ọmọbọ́láńlé Ìjàọba, ọ̀rẹ́ Afọláṣadé Ṣítù. Fọláṣadé jẹ́ èèyàn kan tó jẹ́ wípé ọ̀rẹ́ gidi ni. Ta ti ń bá ọ̀rẹ́ wa bọ̀ ń sìn, ó ti tó 20 ọdún. Fọláṣadé jẹ́ èèyàn kan tó jẹ́ pé kò ń ṣàbòsí. Táwa ọ̀rẹ́ bá sọ̀rọ̀ pé à báyìí ni, tó bá jẹ́ pé kò tẹ́ lọ́rùn, ó máa sọ ni. Fọláṣadé ò kì í sọ̀rọ̀ ẹ̀yìn pé kó wá dẹ́yìn kó wá sọ pé ọ̀rọ̀ tí lágbájá sọ yẹn òun ò irọ́ o. Fọláṣadé máa sọ bó bá ṣe rí ni, kò kí ń parọ́, kò ń jẹ̀yàn lẹ́sẹ̀. Fọláṣadé Ṣítù Kadijat ó jẹ́ ọ̀rẹ́ tó jẹ́ pé ó máa ń bo àṣírí ọ̀rẹ́, kò kí ń jẹ́ káṣírí ọ̀rẹ́ tú. Tẹ bá sọ fún Fọláṣadé pé a fẹ́ ṣe nǹkan báyìí, kò máa ṣe agbára, Fọláṣadé máa wọlé jáde fún yín ni. Mo wá ń gbàládùra pé kò ní fọdún eléyìí ṣàṣemọ, kò ní rí wàhálà, kò ní rí dààmú. Iṣẹ́ ìránṣẹ́ Ọlọ́run á bá mi sọ di nílá. Fọláṣadé máa jèrè àwọn ọmọ ẹ̀, ó máa jèrè ọkọ, kò ní kúkú òjijì, kò ní dolówó àná, kò ní kí náírà káàtijọ́. Happy birthday, ọ̀rẹ́ mi, aláṣírí mi.
إياك نعبد وإياك نستعين، اهدنا صراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين، آمين. اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق الخاتم لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراط المستقيم وعلى آله حق قدره. Ọpẹ́ ni fún Ọlọ́run, ọpẹ́ ni fún Ọlọ́run lẹ́ẹ̀kan, ọpẹ́ ni fún Ọlọ́run lẹ́ẹ̀kan sí. Alhamdulillahi rabbil alamin, alhamdulillahi rabbil alamin, alhamdulillahi rabbil alamin. Mo dúpẹ́ fún Ọlọ́run, mo dúpẹ́ fún gbogbo ẹ̀yin tó wà ní ìjókòó, àti ọkùnrin àti obìnrin àti ọmọdé àti àgbà. Mo dúpẹ́ fún gbogbo yín. Ọlọ́run á bá mi san gbogbo yín lẹ́san. Ilé tẹ́ ti jáde tẹ́ wá síbi ìdùnnú lẹ bá kúrò nílé, ẹni bá bànújẹ́ wọlé. Ilé tẹ́ fi ilẹ̀ láyọ̀ àtàláfíà, ayọ̀ àtàláfíà lẹ máa bá. Mo kí gbogbo yín pé ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé, mo dúpẹ́. Mo wá dúpẹ́ lọ́wọ́ Abdulfatai ọmọ Ṣítù, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ọlọ́run ọba tó ń sun ẹ̀dá lẹ́san á bá mi san lẹ́san. Gbogbo ibikíbi tó bá rìn sí, àánú Ọlọ́run, ìbùkún Ọlọ́run á máa bá lọ, á máa bá bọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ gidigidi. Mo wá fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ ọ̀rẹ́ àbúrò mi Ajá Kadijat. Mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dúpẹ́ ìnáwó, mo dúpẹ́ ìnára, mo dúpẹ́ lílọ máa bọ̀, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ọlọ́run ọba á bá mi san gbogbo yín lẹ́san. Àdúrà gbogbo yín á gbà, iṣẹ́ àwọn ọmọ tí yín náà á ṣojú yín. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín àtàwọn ará church tí wọ́n bá wá. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín, Ọlọ́run á bá mi san gbogbo yín lẹ́san. Látòrí pásítọ̀ ni, ìyàwó pásítọ̀ ni, ọmọ ìjọ ni, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín, Ọlọ́run á bá mi san yín lẹ́san. Mo wá fi àsìkò yìí mo fi ń dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n jẹ́ ọ̀rẹ́ ẹ̀, àwọn kòríkòsùn ẹ̀. Ọ̀rẹ́ pé méjì, àwọn kan wà kòríkòsùn, àwọn kan wà ọ̀rẹ́ ni wọ́n. Gbogbo àwọn tí wọ́n jẹ́ kòríkòsùn ẹ̀, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Iṣẹ́ àwọn ọmọ tí yín náà á ṣojú yín. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín, Ọlọ́run á bá mi dúpẹ́ fún yín.
Àmín.
Ajá Kadija, eléyìí tó ṣe yìí kò ní jẹ́ àṣemọ́ fún ẹ. Eléyìí tó ṣe ò ní jẹ́ àṣemọ́ fún ẹ.
Àmín.
Ọlọ́run àwọlá ìyá tó tara ẹ̀ jáde, ọwọ́ Ọlọ́run àwọlá bàbá tó tara ẹ̀ jáde, kò ní jẹ́ àṣemọ́ fún ẹ.
Àmín.
Ọlọ́run àwọlá ẹ̀jẹ̀ tó pa ẹ̀mí àti ẹ papọ̀, eléyìí ò ní jẹ́ àṣemọ́ fún ẹ. Gbogbo àwọn ọmọ tó wá tara ẹ̀ jáde, oore ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́lọ́run máa ṣe wọ́n.
Àmín.
Ọ̀gá ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́lọ́run máa ṣe wọ́n.
Àmín.
Ọlọ́run ní ṣèkan lẹ́rú ìkan.
Àmín.
Gbogbo ibi tí wọ́n bá rìn sí, àánú Ọlọ́run, ìbùkún Ọlọ́run kò ní fẹ́ nìkankan wọn sílẹ̀. Mo wá dúpẹ́ lọ́wọ́ pásítọ̀.
Àwọn tó jẹ́ pásítọ̀ church yìí, tó tún jẹ́ àna ẹ̀, mo dúpẹ́ lọ́wọ́ wọn gidigidi. Bàbá, Ọlọ́run á bá mi dúpẹ́ fún yín. Ọlọ́run á bá mi dúpẹ́ fún yín. Ọlọ́run á bá mi dúpẹ́ fún yín. Gbogbo ibi táwọn ọmọ tiyín náà bá rìn sí, àánú Ọlọ́run, ìbùkún Ọlọ́run kò ní fi wọ́n sílẹ̀.
Àmín. Àmín.
Mo dúpẹ́ lọ́wọ́ yín, Ọlọ́run á bá mi dúpẹ́ fún yín. Mo wá dúpẹ́ lọ́wọ́ àáfàá Akeem Mọ́gàjí. Mo dúpẹ́ lọ́wọ́ yín náà. Ọlọ́run á bá mi dúpẹ́ fún yín. Gbogbo ibi táwọn ọmọ tiyín náà bá rìn dé, àánú Ọlọ́run, ìbùkún Ọlọ́run kò ní fi wọ́n sílẹ̀.
Àmín.
Ẹ ṣé, mo dúpẹ́, Ọlọ́run á bá mi dúpẹ́ fún yín.
Ṣé.
Tó bá lẹ́tẹ̀ ní ẹni tí inú ẹ̀ dùn jù lẹ́nu, èmi ni.
No, èmi ni sà.
Níbí ilé ni èmi ni.
Daddy, èmi ni.
Torí pé kí ni, àwọn tó jọ ṣèwá sílẹ̀ wọn ò sí láyé mọ́. Inú mi dẹ̀ dùn pé mo wà láyé, ìṣe ẹ̀ ṣojú mi. Mo dúpẹ́ fún Ọlọ́run. Ìṣe àwọn ọmọ wa náà àwa ṣojú wa.
Àmín.
Ìṣe àwọn ọmọ ti yí náà aṣojú yín.
Àmín.
Gbogbo ṣíṣe lílọ bíbọ̀ tẹ ṣe lórí ọmọ, wàhálà ìdààmú tẹ ṣe lórí ọmọ, ẹ ní fàìsàn gbà.
Àmín.
Gbogbo ẹni tó bá dẹ̀ dúró ń kọ̀rọ̀ tó bá ní gbogbo ẹni tó tọ́ ọmọ kò ní jèrè ọmọ, ó kú ó ń tọ̀, ó kú Ọlọ́run. Ọlọ́run ọba tó ń sọ ọdún wọn abàmìsọ wọn lẹ́sàn iṣẹ́ ọwọ́ wọn. Ajá Kadijat, Ọlọ́run ṣe láṣẹ mọ́ fún ọ.
Àmín.
Ọlọ́run ṣe láṣẹ mọ́ fún ọ.
Àmín.
Ọlọ́run ṣe láṣẹ mọ́ fún ọ.
Àmín.
Wàá ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé.
Àmín.
Wàá dàgbà, wàá dògbò, wàá ju ìyá tó bí ẹ lọ, wàá ju bàbá tó bí mi lọ.
Àmín.
O ò ní wá fàìsàn gbà lọ́wọ́ àwọn ọmọ o.
Àmín.
O ò ní fìbànújẹ́ lórí ayé o.
Àmín.
O ò ní mọ sàárè ọmọ.
Àmín.
Ìwọ̀nba tó kù tó máa lò, o ò ní fàìsàn lò.
Àmín.
Àárín òun àtọkọ ẹ kò ní dàrú láyé.
Àmín.
Iṣẹ́ ọkùnrin ni, iṣẹ́ obìnrin ni, iṣẹ́ ọmọdé ni, iṣẹ́ àgbà ni. Tó ní bẹ́sẹ̀ ń ṣe yìí, ó ń bí òun nú. Ó kú onítọ̀hún kọ́ lọ́run. Ọlọ́run aṣọ ń tọ̀hún lẹ́sàn-án tó bá.
Àmín.
Torí èèyàn ò ní jìyà láyé yìí kó má jèrè o. Èèyàn ò ní jìyà kó má jèrè. Mo mọ̀ kó ti jìyà. Èmi mọ̀ kó jìyà. Wọ́n láyé mo mọ̀ kó jìyà. Ò ní fìbànújẹ́ lè jókòó láyé.
Àmín.
Ọlọ́run àwọn láwọn tó bí ẹ, Ọlọ́run àwọn láwọn bàbá tó dára ẹ jáde tó fi dára ìyá ẹ. Ò ní fìbànújẹ́ lè jókòó láyé ẹ.
Àmín.
Wọn ò ní wá péjọ dáwó fún ẹ o.
Àmín.
Wọn ò ní péjọ dáwó fún ẹ o.
Àmín. Ẹ máa ṣàmín. Ẹ dákun, ẹ jẹ́ ká ṣàmín.
Débẹ̀ o.
Àmín.
Gbogbo ibi tó gbé mọ́tò ní wo ní fẹsẹ̀ débẹ̀ o.
Àmín.
Láṣẹ Ọlọ́run, ọlá àlùbáríkà nàbì, ọlá àwọn ọlá Mẹ́kà, ọlá Mẹ́dínà, ọlá Sàfà Márùwà.
Bẹ́ẹ̀ni. In the name of Jesus.
Allahu akbar, Allahu akbar, Allahu akbar. Gbogbo bó ṣe ní ìrìnà yìí, gbogbo bó ṣe fún àtètè rántí béèrè, àtètè rántí béèrè, gbogbo bó ṣe ní ọjọ́ ìlú lọ́wọ́ ṣe fún ọ. Kò ní wá yìí náà sílẹ̀, kò ní yà àwọn àbúrò ẹ̀ sílẹ̀, kò ní yà àwọn ọmọ ẹ̀ sílẹ̀, kò ní yà àwọn àbúrò mi sílẹ̀.
Àmín. Àmín.
Èyí tó wá kù fún wa níyà táwọn wojú ẹ̀ ìjọ tó bá máa yá atúbọ̀ kúnlẹ̀ mi o, á jẹ wọn mọ́ o, torí ìmọ̀ mi kò ti jẹ wọn mọ́.
Ẹ ṣé.
Ó yìí máa jẹ wọn mọ́, kò ní fàìsàn ló gbà. Bó ṣe ló wá òun kó lè pẹ́ láyé tó àláfíà agùn tẹ̀mí ẹ̀ lọ. Ńjọ́ náà lọ́hùn, àgbájó, àgbàlù, ẹnìkan ò ní dúró dẹnìkan. Ọ̀gá ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́lọ́ máa ṣe gbogbo wa.
Àmín.
Àdúrà gbogbo wa gbà. Wọ́n á dúpẹ́ lọ́wọ́ ọkọ ẹ. Gbogbo ibi tí Ọlọ́run ti ń sun ẹ̀dá lẹ́san, gbogbo ibi tí Ọlọ́run ti ń sun ẹ̀dá lẹ́san, gbogbo ibi tí Ọlọ́run ti ń sun ẹ̀dá lẹ́san, gbogbo ibi tí Ọlọ́run ti ń sun ẹ̀dá lẹ́san, gbogbo ibi tí Ọlọ́run ti ń sun ẹ̀dá lẹ́san, gbogbo ibi tí Ọlọ́run ti ń sun ẹ̀dá lẹ́san, gbogbo ibi tí Ọlọ́run ti ń sun ẹ̀dá lẹ́san, Ọlọ́run á bá mi sọ Fatai ọmọ Ṣítù lẹ́san.
Àmín.
Lílọ bíbọ̀ ẹ̀ kò ní bára nínú Allah alu, ó ti là, ó ti lu. Ọlọ́run àtúkọ̀ bá mi ṣàlékún ẹ̀ fún ẹ.
Àmín. Ẹ ṣé.
Wá fi àìsàn ló gbà, kò ní fi ìbànújẹ́ lórí ayé ẹ̀, kò ní mọ sàárè ọmọ wọn, ní kí ikú wọn, ní kí ẹ̀kú àtijọ́, kò ní kí dọ́là kú àtijọ́, kò ní kí dọ́là kú àtijọ́, kò ní kí pound kú àtijọ́, kò ní kí náírà kú àtijọ́, kò ní kí lu Amẹ́ríkà kú àtijọ́, kò ní kí lu London kú àtijọ́, kò ní kí lu Dubai kú àtijọ́.
Àmín. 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 Àmín.
Gbogbo ibi tó ti yìnbọn, kò ní kí wọn kú àtijọ́.
Àmín.
Ó máa yọ lójoojúmọ́ ni.
Àmín. Ẹ ṣé dára.
Nínú ẹ̀gún báyìí ni màrìwò ti ń ṣọ̀pẹ́. Ó máa yọ ọ́nú ẹ̀gún báyìí.
Àmín.
Ọlọ́run ṣe máa ṣe nìyẹn.
Àmín.
Ọlọ́run àwọn alọ́bàríkà nàbì Muhammad.
Muhammad.
Ọlọ́run àwọn ọlá Mẹ́kà Mẹ́dínà. Ọlọ́run àwọn ọlá Sàfà Márùwà.
Ọlọ́run àwọn abi tí sàárè ànábì wà tí èmi tí mo fi ojú mi kàn. Ọlọ́run àwọn àjọ tí mo fi ojú mi kàn sàárè ànábì. Gbogbo ṣe ṣe Fatai kò ní dìbàjẹ́.
Àmín.
Gbogbo ṣe ṣe Fatai kò ní dìbàjẹ́. Gbogbo ṣe ṣe Fatai kò ní dìbàjẹ́. Ọlọ́run àwọn sàárè ànábì. Ọlọ́run àwọn sàárè ànábì tí mo fi ojú kàn tí ò ní pé wọ́n sọ fún mi. Gbogbo ibi tó bá ń lù sí a máa yọ. Gbogbo ibi tó bá ń lù sí a máa yọ. Àárín ẹ̀mí ìlú ní dàrú.
Lọ́la alọ́ra.
Ọlá Muhammadu, ọlá Muhammadu sallallahu alaihi wasallam. Ọlá la hawla wala quwwata illa billahi.
Ẹgbọ́n lọ́n tóbi, gbogbo ènìyàn.
Ẹ wá ṣàdúrà.
Ọlọ́run tí ó ṣe ọ̀run, adúpẹ́ o, adúpẹ́ fún ìyá wa Khadija tọ́lọ̀ fún báyìí fún yín. Ẹgbẹ́ ìdáná fà lọ́dà fún yín o. Àlàáfíà ara Ọlọ́run ti bẹ̀ fún Ọlọ́run àtẹ̀yìn ọkọ̀ àtọkọ yín àyìnbá láéláé o. Gbogbo tí ń jẹ́ àlàáfíà fún yín láyé, Ọlọ́run ti bẹ̀ fún yín. Ọlọ́run ìtẹ̀sílẹ̀ ní tó jẹ́ 50 years tí ẹ bá ṣe, ó jẹ́ ọdún ìfọ̀kànbalẹ̀ ní. Ọlọ́run kò fọkànbalẹ̀ báyìí. Ọlọ́run ó jẹ́ kí oore kó pọ̀ fún yín, ó jẹ́ káàánú pọ̀ fún ayé yín. Wala hawla wala quwwata illa billahi. Àtẹ̀yìn àtọmọ yín, ìbànújẹ́ ní kẹ̀yìn láyé ẹni fàìsàn ló gbá ẹni mọ kú ọmọ ẹni mọ kú ara yín. Gbogbo tí ń jẹ́ orúkọ ní bàjẹ́ ẹjọ́ parisọ láíláí. Rabbana atina fid dunya hasanatan wa fil akhirati. Ọlọ́run yẹn fẹ́ yá dára. على سيدنا الفاتح لما أغلق وسبق ناصر الحق بالحق المستقيم وعلى آله حق قدره مقداره. سبحان ربك رب العزة والسلام على المرسلين الكريم.
Ẹgbọ́n lọ́n tóbi. Ẹgbọ́n lọ́n tóbi lẹ́ẹ̀kan sí. Daddy, ẹ ṣé gan.
Orúkọ mi ni Alhaji Ọ̀túnba Olúwaṣẹ̀san Adéwálé. Mo dúpẹ́ pé mo pẹ̀lú àwọn tó wá bá ọlọ́jọ́ ìbí ṣe ọjọ́ ìbí ẹ̀ lẹ́nu. Inú mi dùn gidigidi torí ọlọ́jọ́ ìbí ó jẹ́ àbúrò mi, ó dẹ̀ jẹ́ ọmọ tó dáa sí mi, òun àtọkọ ẹ̀. Mo gbàdúrà pé Ọlọ́run á jẹ́ kó ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Ọmọ tó dáa ni, ọmọ tó ní tẹríba ni, ọmọ dáadáa ni. Inú mi dùn wípé mo pẹ̀lú àwọn tó bá ṣe àjọyọ̀ ọjọ́ ìbí lẹ́nìí. Kọ́lọ́n jẹ́ kó dàgbà kó jù báyìí lọ. Á ṣe 60 láyé, kó ṣe 70 láyé, kó ṣe 80 láyé, kó ṣe 90 láyé, kó tó bá wọn ṣe 100 láyé lágbára Ọlọ́run. Àárín àtọkọ ẹ̀ kó má dàrú, ilé wọn báyìí kó máa rójú ni, kọ́rọ̀ wọn báyìí kó máa dùn ní lágbára Ọlọ́run. Ìwòye àmọ́dún àtọ́ba ṣe jù báyìí lọ. Ọlá láìláìláìlá, ọlá kúnfàyà kún, bó ṣe máa rí nìyẹn. Ẹ ṣeun.
Ok, a máa gé cake yìí pẹ̀lú $50.
Wow! Give Baba a round of applause! Woo. DJ, are you there? Are you there? Are you there? Now, at the spelling of Jesus Christ, ṣé Jésù nìkan pé àbí Jesus? Èwo lẹ fẹ́? Jesus. Jesus. Mommy, hold the knife and put it in the cake.
Okay, now.
Put it very well in the cake. Sorry, Ejo, please, please, Madam Ejo. Please let everybody hold your cup and put something in the cup. Ẹ jẹ́ kí everybody kó bu nǹkan kan sínú cup yẹn. Cup tó wà wájú, bó jẹ́ pure water, bó jẹ́ anointing water, bó jẹ́ òróró látòkè wá. Ẹ mọ̀, àwọn òróró kan wà táwa máa ń mu lórí ní ibi tá a bá ti ń lu drums. Àwọn òróró tó máa ń ṣojú báyìí báyìí. Àwọn anointing, mom, ẹ ti understand. Put something in your cup. In the respect of the lady, the baby in this place, the baby in the house. Daddy, ẹ di mummy mú náà. Èmi kọ́ ló nígà nígà àti baby. Ẹ di mummy mú. Sorry, put something in your cup. Put something in your cup. Please, I'm very sorry to bring everybody to stand up. Ìgbà ọdún ọdún kan ni. Ẹ̀ẹ̀kan la máa ń ṣe lọ́dún. Ẹ lè ṣe birthday lẹ́ẹ̀mejì lọ́dún. It's not possible. Please, ẹ jẹ́ kí gbogbo wa ká dìde ká di cup wa mú. Why we shall sing this song is normal song that everybody know. Even ọmọ mi máa ń kọ́ ṣeré ṣeré nílé, ẹ lọ bèrè lọ́wọ́ testimony. Akọ̀dédé máa kọ́ happy birthday to you. Birthday dẹ̀ ti dú ó sì wà wájú. Are you ready? Hold your cup and stand up. Sorry, hold the cup. Ẹ fi ògo, I'm sorry. Ẹ fi nǹkan kan sínú cup yẹn o. Ẹ fi Holy Communion sínú cup yẹn. Ẹ jẹ́ kí gbogbo wa ká dìde dúró. Are we ready now?
Are we ready? Ó yẹ ká launch cake yìí kó máa lọ síwájú bọ́ ní ká stop ẹ̀ torí àwọn tó ń lọ Canada lálẹ́ yìí. Are we ready now? It's called happy birthday to you, happy birthday to you, yeah, mommy. You understand? Ṣé ti ready? After counting of three. Happy birthday. One, two, three, go! Happy birthday to you. Happy birthday to you. Wow! Happy birthday. Lóhùn òkè. Birthday to you. May the look good Lord. May the good Lord. Lóhùn òkè. Mommy say amen. May the good Lord bless you. Shade baby. Oh yeah, you now wish her. We wish you, oh yeah, many happy return of the long life, long life and prosper. Oh yeah, hold on. There's the way we do that EPP. You have a boyfriend, your friend. You have another guy, your friend. You don't know, we don't share the cup. Ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe máa EPP hooray, EPP hooray. So you now share with your friend, okay? That EPP, you know, make sure you raise it up. Are we ready? Hip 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 hooray! That is one. No, mi tí ni kẹ́ mú ẹ̀gbọ́n ẹnu yín ti yá jù. Ṣọ́ọ̀fù ń gbẹ̀yìn ni.
Ṣé ẹ̀sẹ̀ mímọ́ làwọn ṣe ń tiwọn?
Ṣé ẹ̀sẹ̀ mímọ́ ni eléyìí ò kì í ṣàná tí yọ ni. Are we ready again? Hip hip hip! Mommy, are you ready to cut the cake now? Auntie, Eddie wọ́n mú. After the last time I called hip hip hip, you make sure you cut the cake, okay? Are you there? Ah, ẹ jọ̀ọ́ mi ò, ẹ jọ̀ọ́ ẹ fún mi trophy kan. Ọ̀fun. Ah, ah, ah. Sorry, sorry, ẹ fún mi ní bottle water, sorry.
Okay.
Mr. Gbenga, èmi náà ní láti mọ́mì àjọṣọdún àjọmáṣọdún tó ń bọ̀ ní. Mi ò ní wá mi tí o. Ẹ jẹ́ fún mi kankan mo fẹ́ gbé dání. Ẹ ah, Mr. Gbenga yìí lẹ̀ ń ṣe mí. Daddy ẹ̀wọ̀n kọ́kọ́ fún mi. Daddy ẹ má bínú, èní ọjọ́ bí mọ́mì, à ń ṣe lẹ́ẹ̀mejì lọ́dún. Torí mo tún máa wá ṣe nẹ́ẹ̀sì, eléyìí là ṣe é ṣẹ̀ mi. Are you ready now? Are you ready? Hip, hip, hip! Hooray!
Orúkọ mi ni Senior Mother in Israel Prophetess Adérónkẹ́ Moyọ̀adé láti Abuja, Captain Ayaba Esther. Mo wá nítorí Ayaba Esther, Senior Mother in Israel Prophetess Fọláṣadé Shitu. Torí wọn ni mo ṣe wá láti Abuja. Wọ́n jẹ́ vice captain mi ní ìlú Abuja ní some years ago. Láti ìgbà tí wọ́n dẹ̀ ti kúrò l'Abuja, tí Kristi ti fi wá mọ́ra wa, a ò yára wa. Wọ́n jẹ́ èèyàn tó dára sí mi, tí wọ́n dára sí Ọlọ́run. Wọ́n dára gidigidi. Nítorí ìdí èyí ni mo ṣe wá. Mo rí ìfẹ́ Kristi nínú ayé wọn. Bí Kristi ṣe fẹ́ àwọn ìjọ, bẹ́ẹ̀ ni Ayaba Esther Fọláṣadé Ṣítù, bẹ́ẹ̀ ni wọ́n ṣe fẹ́ràn mi. Àti àwọn àti ọkọ wọn, wọ́n sọ mí di ìyá. Mo tiẹ̀ ti kúrò ní captain, wọ́n ti sọ mí di ìyá wọn. Kò sí nǹkan tí wọ́n máa ṣe tí wọn kì í pè mí. Mo wá fi àsìkò yìí gbàdúrà fún wọn wípé ní gbogbo ọjọ́ ayé wọn, lórúkọ Jésù Kristi tó so wá pọ̀, tó sọ wá di ọmọ ìyá, wọn ò ní ráre, wọn ò ní jìyà. Lórúkọ Jésù, wọn ò ní fọwọ́ wọn gbọ́mọ sí, wọn ò ní ṣàìsàn, wọn ò ní di ẹrù àrùká. Fún ayẹyẹ ọjọ́ ìbí tá à ń ṣe lónìí kò ní jẹ́ àṣemọ́. Lórúkọ Jésù, wọn ò mọ tinú ọdún wọnú ọdún. Ìṣẹ̀dá wọn ò ní gbàbọ̀dé o. Fọláṣadé Ṣítù, ọkọ ò ní kú mọ́ ẹ lórí. Fatai Ṣítù, aya rẹ Fọláṣadé ò ní kú mọ́ ẹ lórí. Lórúkọ Jésù, oore ọ̀fẹ́ ọkọ gbó àyàgbó, Ọlọ́run yóò yọ̀ǹda rẹ̀ fún wọn. Nítorí Jésù Kristi Olúwa wa ni mo gbàdúrà.
Orúkọ tèmi ni Chief Ìdòwú Sanni, di apènà fílẹ̀dì Mọ̀ta. Èmi tún ni akọgun Olúwẹ̀rí tìlú Mọ̀ta. Bákan náà, Ọlọ́run Elédùmarè kó jẹ́ kó ṣe lúgbalúgba láyé, kó má fi eléyìí kó má fi ṣàṣemọ́. Ibi tó ti mówó àbùdí tolókun sàkẹ́fọ́sọ́lá kó má wà mọ́tì. Ọ̀nà kìíní ọ̀nà kọ́nà kó má dì mọ́. Àárín méjì wọn àtò bébì Bọ́láńlé ìjàmbá kó má bàjẹ́. Níṣẹ́ ló jẹ́ ọ̀rẹ́ Bọ́láńlé ìjà ọba.
Àbíyè Ìlédè Adéyẹyè ẹni ìtàn tìlú Ìmọ̀ta, ìyá olórìṣà gbogbo gbẹ̀rígbẹ̀ lápapọ̀. Sókí Bọ́láńlé náà kó túbọ̀ dàgbà kó dògbó. Àṣàǹdì ó ń ròkè òkun, ó ń ròkè ọ̀sà, kó má jábọ́, kọ́nà kó má dì mọ́, gbogbo àwọn ọmọ tó tòlò jọ kó jèrè wọn, bó ṣe máa rí nìyẹn. Ọdún tó ṣe lénìí, nígbà tí wọ́n máa ṣe 100 years, ojú wa ló máa ṣe lórúkọ Jésù Olúwa wa. Àmín, àmín. Bó ṣe máa rí nìyẹn. Ẹ ṣé, àdúpẹ́.
Mo kí onílé, mo kí àlejò, mo kí n pé mo dúpẹ́, pàápàá jùlọ lẹ́ni ọjọ́ Àìkú tí ń ṣe ọjọ́ ìsinmi tí gbogbo wa pàdé níbi ayẹyẹ Mrs. Chief Ṣadé Ashandin, aka Fine Maleka. Mo ṣe ìwúre fún màmá náà, igba ọdún ọdún kan ní orí Ifá ní oró gbogbo Òṣùgbó, ìrìn àjò ọ̀nà máa gbó tiẹ̀ tiẹ̀.
Orúkọ mi ni Prophet S. Bukola Adelanwa. Celebrant jẹ́ ènìyàn tó dára, èèyàn tó nice. Láti ọdún tí mo ti mọ̀ wọ́n, wọ́n jẹ́ onírẹ̀lẹ̀ ènìyàn. Wọ́n jẹ́ ẹni tó yẹ pé wọ́n máa ń kó ènìyàn mọ́ra. Wọ́n dẹ̀ jẹ́ ẹni tó nífẹ̀ẹ́. Wọ́n jẹ́ ènìyàn dáadáa sí wa. Ẹgbẹ́ tó ń ṣe àkóso ẹ̀ náà, wọ́n jẹ́ ènìyàn tó dára. Wọ́n máa ń show ìfẹ́, wọ́n máa ń show love níbikíbi tí wọ́n bá wà. Mo wá gbàdúrà fún wọn, bí wọ́n ti ṣe ọdún yìí, wọ́n á ṣe àmọ́dún. Gbogbo ohun tó dára nínú ìrìn àjò wọn, ìdíbàjẹ́ kankan ò ní wọbẹ̀. Ọdún yìí, torí pé wọ́n ṣe ọdún yìí, wọ́n á ṣe àmọ́dún. Ibi gíga tí Ọlọ́run ti fi wọn sí, ipá èṣù ẹ̀ṣẹ̀ kò ní já wọn kulẹ̀. Bó ṣe ń tàn, wọn ò ní tán, wọ́n á máa tẹ̀síwájú sí i ni. Àwọn ọmọ wọn náà máa ṣoríire, ìgbéyàwó wọn máa ní ọlá àti ìbùkún rí. Bẹ́ẹ̀ ló ṣe máa rí. Jésù Olúwa wa. Happy birthday, my good sister and my good mother.
Ọkọ̀ lọ́jọ́ ìbí. Títí títí náà. Títí ló ní pé Ọlọ́run ìjọ mímọ́. Lórí ìlà. Èmi náà máa ń ṣe ẹ̀rọ. Ọlọ́run ìjọ mímọ́. Èmi náà máa ń ṣe ẹ̀rọ. Bàbá sí lórí Ọlọ́run láti ìbàdí. Ọkọ̀ ṣẹ́gun. Orúkọ mi débẹ̀. Ọlọ́run ìjọba mímọ́. Títí ló ní èmi dẹ̀ tí, èmi dẹ̀ tí. Èmi dẹ̀ tí, èmi dẹ̀ tí, èmi dẹ̀ tí. Èmi dẹ̀ tí, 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 Bọ́lá bí tì, èmi tí rámi jẹ́ tó dẹrù sórí, tó dẹrù sẹ́yìn, ó wá ń gún gẹ̀gẹ̀, gẹ̀gẹ̀ gún gẹ̀gẹ̀. Ó ṣe àbílítì, àbílítì. Ó ṣe àbílítì, ó ṣe. Ó ṣe àbílítì fún ẹjọ́. Ó ṣe àbílítì tí a ní. Bàbá yìí ṣáájú ṣe kò ṣàbílí ìlú ability bírúbírú bírúbírú bírúbírú. Bàbá mi tó pẹ̀lú bírú bàbá rẹ̀ ní bírúbírú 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 bàbá mi tó pẹ̀lú ẹni tí ó lè mọ ọgbọ́n sùn sẹ́yìn bó sùn sẹ́yìn. Ability. Lọ́wọ́lọ́wọ́ làwọn gbà. Ọkọ bàbí ọjọ́ ẹ̀rọ ọjọ́ ẹ̀rọ. Àyà dọ́tọ̀, àyà dọ́tọ̀, màmí sọ́bẹ̀, ọjọ́ ìrù, oṣù jẹ́ náírà nílé, ẹ̀ẹ́dẹ́gbẹ́ ìkọ́. Mo ṣe ìrẹ́kẹ̀tì.
Tiwa ni àyà mi máa ń kẹ̀ tó jẹ́. Òní kan tiwa ni. Iná náà yìí wọ́n wọ́n ní. Òṣèré àtọ́pẹ́ àmọ́ títọ́pẹ́ òògùn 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 bàbá mi ọkọ̀ ṣáájú ìwọ̀n mi. Ọkọ̀ sáré ẹ̀rọ máa lọ rẹ̀ tí wọ́n ní ọdún mi. Ó bá mi dẹ̀bẹ̀ lọ́wọ́ kan, bá mi dẹ̀bẹ̀ lọ́wọ́ kan, bá mi dẹ̀bẹ̀ lọ́wọ́ kan, bá mi dẹ̀bẹ̀ lọ́wọ́ kan. Òṣèré wọ́n bá mi dẹ̀bẹ̀ kò débì. Kò débì bá mi dẹ̀bẹ̀ lọ́wọ́ kan. Oní lọ́wọ́ kan lọ́wọ́ kan lọ́wọ́ kan lọ́wọ́ kan. Obìnrin kan bí wọ́n síbẹ̀ lára ní ọwọ́ kan lọ́wọ́. Òṣèlú bẹ́ẹ̀. Ìgbà tí wọ́n ní gbójúlé, olúwa nìyẹn gbójúlé. Olúwa nìyẹn gbójúlé. Olúwa nìyẹn. Ọmọ lóore bí òṣèlú bẹ́ẹ̀. Olúwa nìyẹn. Ìgbà tí ìgbà tí ìṣàkóso, ìgbà tí ìgbà wọn lè kí, níwájú ibi tó ń gbòòrò rẹ̀. Nítorí alájà ìbí ìsinsìtì ọmọ làìkà oníkà bá lákòókò yìí o. Bàbá lákòókò yìí o. Ẹ̀mí mímọ́ lákòókò yìí o. Bàbá mi dìde, Akíndélé ní sọ bẹ́ẹ̀. Ọmọ Akíndélé sọ bẹ́ẹ̀.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.